Sọláàtì Sheikhu Tariqo fi biladi Yorùbáwíyá.
Sọláàtì Sheikhu Tariqo fi biladi Yorùbáwíyá.
Ọ̀yá yìí, ọ̀yá yìí. Sọláàtì Sheikhu Tariqo fi biladi Yorùbáwíyá. Sọláàtì Sheikhu Tariqo fi biladi Yorùbáwíyá. Sabakọli kula bijori fi tariqi liqadiriya juduhu qad amma shariko thumma garibal alamiya. Salati sheikhu tariqo bibila kún fàyàkùnù huwa jurun قلوة الشيخ الصلاة في طريق القادرية أول الخطوة للشيخ صلاة القطبانية صلاة شيخ الطريق في بلاد يوروبا.